Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.
Àkókò yìí, kábíyèsí, a rí wípé ẹ ṣe ọdún ìṣẹ̀ṣe láìpẹ́ yìí, àti wípé nínú ọdún yìí a rí tí ẹ fún ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè Tógó ní agbára. Àkọ́kọ́ náà, ẹ ó ṣàlàyé fún wa bí tí ìgbésẹ̀ yóò ṣe wáyé gbà àti wípé owó agbára wo ni ẹ fún ọmọ orílẹ̀-èdè Tógó ọ̀hún.
Ẹ ṣé, olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, mo kí Elédùmarè, ọba tí ó ń jí wa ní ojoojúmọ́, tó ń dá wa sí, tó sì ń fún wa ṣe, tó ń jẹ́ kí lílọ bíbọ̀ wa kó máa gúnrégé. Mo sì kí àwọn àgbààgbà, àwọn aláṣekù tí wọ́n fi ipò yìí lẹ̀ fún wa tá a jókòó lórí ẹ̀, tó ní ká máa ìṣó àwọn wà lẹ́yìn wa, mo kí wọn. Mo ṣe ìbà fún gbogbo àwọn tí a jọ ń ṣe, tá a jẹ́ dédé, tí wọ́n jù mí lọ, tí mo jù lọ, ìbà ni mo ṣe fún wọn. Kí Ọlọ́run kó jọ̀wọ́ kó mọ̀ fún wa ṣe ju bá a ṣe lérò lọ. Káwọn irúnmọlẹ̀ má láwọn ò rán wa níṣẹ́ mọ́. Ṣé rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè, lóòótọ́ ni a ṣẹ̀ṣẹ̀ parí ọdún àwọn ìṣẹ̀ṣe wa láìpẹ́ yìí. Ọdún yìí, kí á tó bẹ̀rẹ̀ ọdún yìí, a máa dáfá. Tí a bá sì dáfá yìí, bí òrìṣà ṣe pọ̀ tó láàfin yìí, Ifá ló máa ń sọ fún wa irú àwọn òrìṣà tí a bọ, tí ó jáde, tí a sì fún ní jíjẹ àti mímu, tá a sì fi wúre fún ìlú tá a wà àti ilẹ̀ adúláwọ̀ kárí àgbáyé. Ẹ rí i pé lọ́dún yìí, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ọdún, a lọ sídìí igi ìrókò tí ó wà nílùú Wẹ́ńtà. A lọ bọ igi ìrókò yìí, a bọ èṣù ìlú yìí, a sì bọ àwọn òrìṣà mìíràn míì tó wà nínú igbó yìí. Ká tó wá padà sí ilé, ká tó wá bọ Ògún pẹ̀lú èṣù tó wà láàfin. A bẹ́ ajá fún Ògún. Lẹ́yìn rẹ̀, a bọ àwọn aríkú Àrẹ̀sà wa, àwọn eégún wa, àwọn aláṣekù wa, kó tó kan àwọn òrìṣà tó kù bíi Ọbalúayé, Àfo, Olúkòso Àyàrá Iná, àwọn ẹgbẹ́ alára igbó, Ìbejì, Ọbàtálá, Ajé, Ọ̀ṣun, kó tó wá kan Ìyá Àbèjì Olúpòkì fúnra rẹ̀, tó jẹ́ òrìṣà ńlá tí a jókòó lórí àpèrè rẹ̀. Ṣé rí, lóòótọ́ lẹ wí pé a fún ọ̀kan lára àwọn ará ọmọ ìlú Tógò ní agbára. Agbára tí ẹ rí tá a fún àwọn ará Tógò yìí, kó má yà wá lẹ́nu. Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, ó máa ní èrè ní ọjọ́ kan. Ṣé rí arákùnrin tí a mú wọlé agbára tá a mú jáde tá a fi hàn ayé yìí, ó wọ ìyẹ̀wù awo. Lọ́dọ̀ tiwa, à ń pe àhámọ́ yìí ní agbami nílànà awo. Ó ṣe oṣù 3 ó lé. Níbẹ̀ ni a ti ń fún àwọn èèyàn ní àmì wípé ìwọ tún di ẹnìkan tí ń yàtọ̀ sí àwọn ẹni tí ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀. Awo wo ni? Awo tí a pè ní Olúpòkì Ọ̀ṣẹ́ Òtúrá. Arákùnrin tí ẹ rí pé aró ní agbára yìí, tá a fún ní àṣẹ láti máa lọ darí ìlú Tógò nínú ìjọ Yèyé Àbẹ̀jẹ́ Olúpòkì Ọ̀ṣẹ́ Òtúrá yìí. Ọjọ́ tá à ń bẹ̀rẹ̀ ọdún yìí ni ètùtù rẹ̀ ó parí. Ọjọ́ yìí gangan ló jáde kò ní inú ihò tá a gbé sí láti bí oṣù 3 ó lé. Ọjọ́ yìí náà la mú lọ sídìí igi ìrókò. Ní ayé ìgbà ìwáṣẹ̀, tí ó bá jáde bẹ́ẹ̀ nínú ihò agbami Yèyé Àbẹ̀jẹ́ Olúpòkì Ọ̀ṣẹ́ Òtúrá yìí, á mú lọ sídìí igi ìrókò. Ṣé rí ohun tá a ṣe fúnjọ́ yẹn tí ó bá ìrókò mulẹ̀ yẹn, tó dì mọ́ ìrókò yẹn, ó wọnú ìrókò lọ ni. Agbára tí ó wà lára ẹ̀ gbé wọnú ìrókò lọ, òun gangan ò sí ńbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kò sí ní ìdúró ńbẹ̀ yẹn. Ó wọbẹ̀ lọ, ó lọ mú àyè tiẹ̀ síbẹ̀. Nígbàkúgbà tí ó bá fẹ́ di pé ó nílò wọn ńbẹ̀, yóò rí wọn pè, yóò máa bá wọn ṣe, yóò máa bá wọn lò, ṣùgbọ́n kò ní bá wọn jẹ ní ipò yẹn. A lọ mú mọ́lé ni, a lọ fún ní àyè tiẹ̀. Ẹ rí wípé ó yí ká ìrókò yẹn lọ́wọ́ òsì lẹ́ẹ̀méje, Ó yí ìrókò yẹn ní ọwọ́ ọ̀tún ní ẹ̀mẹ́ẹ̀sán kó tó di pé ó dì mọ́ ìrókò yẹn. Ó sì bá ìrókò péhùn, wọ́n jọ múlẹ̀, ó sọ gbólóhùn fún ìrókò sì dá lóhùn. Ó yé yín? Ẹ̀hẹ́n. Nígbà tí a kúrò ńbẹ̀, a padà wá sílé. Ọjọ́ kejì tó lọ sí ìdíròkò tó padà wá ló ṣẹ̀ṣẹ̀ wá wọlé tọ̀ ẹkùn lọ. Torí ọjọ́ yẹn ni awo tuntun yóò wọlé tọ̀ ẹkùn lọ. Lóòótọ́ nígbà tí ó fojú winá, ó fojú winá lọ́hùn-ún, ó sá jáde. Ṣùgbọ́n ètùtù sọ fún wa pé bẹ́ẹ̀ ni ó rí nìyẹn, torí ohun tó rí rí tó wá rí, ẹ̀rù bà ọ́. Ṣùgbọ́n ó wọ láyọ̀, ó padà jáde láyọ̀. Inú wa dùn, ayọ̀ gbogbo wa kún. Àárín tá à ń wí yìí, kámẹ́rà ò lè wọ bẹ̀ níbí ò síbẹ̀, á mú yín wọ ibẹ̀. Kò sí ẹni tí ò mọ̀nà débẹ̀ kan bá yà ìwọ bẹ̀, àfàìmọ̀ kó nǹkan àti kámẹ́rà ọwọ́ ẹ̀ kó má pòórá. Ìdí nìyí tí kámẹ́rà ò lè wọ ibẹ̀. Nígbà tí arákùnrin jáde tagbára tagbára kò tí gbogbo ohun tí ó gbàbọ̀ ní ihò ẹkùn yìí. Èyí tí a wá fún níta tẹ́ ẹ rí yẹn, ó jẹ́ èyí tí a fẹ́ fi gégùn fún lójú ayé. Torí ìgbàgbọ́ àwọn olórógbó ni wípé gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ yẹn, ifá 16 wà lára wọn. Kò sí bá ṣe lè rí, bá ṣe lè rí yan 100 níkàlẹ̀ tí à ní rí láti rí òjì ògbè dé òfú láàárín àwọn tó jókòó yìí. Níwájú àwọn ọ̀pọ̀lọpọ̀ èrò yìí tá a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ odù ifá yìí láti máa ń gégùn fún olóyè tuntun tá a mọ̀ sí Olúgbódi. Ẹ̀rí la ṣe gbé ọ̀pá àṣẹ fún lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó túmọ̀ sí pé a gbé ọ̀pá àṣẹ fún lójú èjì ogbè dé òfú, gbogbo wọn fàṣẹ sí i. A sì ń kà fún arákùnrin yìí, kódà a ṣe ìwé ẹ̀, à ń sọ fún pé kó má ba ojú wa jẹ́, kó sì má ba ojú òrìṣà yìí jẹ́ nílùú rẹ̀ lọ́hùn. Ohun tá a fi kọ́ ni wípé kó ṣe oore pẹ̀lú awo tó parí yìí. Ẹ̀rí, ó jẹ́ ohun díẹ̀ tá a lè sọ nípa agbára tá a fún arákùnrin yìí. Ipò tó dé tó fi gbarú agbára bẹ́ẹ̀, à ń pè ní Olúgbódi. Ẹ̀rí, Olúigbódi yìí jẹ́ ọba ikán. Ẹ̀rí, ẹni tí ó pàṣẹ fún ọ̀pọ̀lọpọ̀ èrò tí ó sì máa rí bẹ́ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ó máa gbé ọ̀rọ̀ wá bá, tí ó sì máa pàṣẹ sí i, tí ó sì máa rí bẹ́ẹ̀. Ó yé yín nísìnyí. Òun ló wà ní, òun la bá, a bá ti kan òun, á kan àpèsìn. Àpèsìn ò lè pé méjì, ṣùgbọ́n Olúgbódi lè pé igba. Ó jẹ́ bí ààrẹ yẹn ṣe jẹ́ fún ètò tí a ṣe wá lọ nínú ọdún ìṣẹ̀ṣe tá a parí lọ́wọ́ yìí.
Ìjẹ́ báyìí lẹ́yìn ọdún yìí, kí ni ìrètí yín?
Ẹ ṣé olóòtú. Ṣé rí ní ẹ̀yìn ọdún náà, ohun tí à ń retí lọ́wọ́ àwọn irúnmọlẹ̀, pàtàkì lọ́wọ́ Elédùmarè tí a fi gbogbo eléyìí fi jìn, òun ni wípé kí ayé wa kó dára ju ti àtẹ̀yìnwá lọ. Ká má ṣe eléyìí lásán, torí ìgbàgbọ́ wa gbé wípé ohun tá a ṣe nìyẹn táyé ò fi rojú, tí ó fi ráàyè. Torí kò mọ lérí tiwa, kì í ṣàwa la dálẹ̀. Àwọn baba ńlá wa ló ti ń ṣe, ni wọ́n gbélé fún wa làwa ń ṣe. Àwọn tá a sì ń wí yìí, wọ́n ṣe, wọ́n jèrè, wọ́n dàgbà, wọ́n dògbó, wọ́n ṣe oríire ńbẹ̀. Àfi tí a bá parọ́. Ilẹ̀ tó mọ́ lónìí, àwa kan a gbé, a tún tún ṣe ju bó ṣe wà lánàá tẹ́lẹ̀ lọ. Ó yẹ ká jèrè ẹ̀ lẹ́yìn ìgbà tí a bá parí àwọn ètò báyìí. Nítorí a fi tọkàntọkàn ṣe, a fi tara ṣe, a fi òógùn ṣe, a fowó ṣe. Léyìí tó jẹ́ pé lẹ́yìn ọdún yìí, ó yẹ ká máa rí rírí ṣe. Mo sì ń gbàládùra pé gbogbo àwa tá a jọ ṣe náà, ẹni tó ráyè wá, ẹni tí ò ráyè wá, ẹni tó wà ní òkèrè, tó jẹ́ wípé nítorí nǹkan ìdí kan sí kejì ni ò jẹ́ kó wá, ìdíwọ́ kan ló di lọ́wọ́ ni ò jẹ́ kó wá. Gbogbo wa pátá ni àdúrà wa yóò gbà. Láti inú ìjọ olórógbó, ìjọ àṣà, gbogbo oníṣẹ̀ṣe pátápátá, àdúrà wa ni ó gbà láti bẹ̀rẹ̀ láti Benin, Nàìjíríà, Togo, Ghana, Côte d'Ivoire, kárí Áfíríkà títí dàgbáyé, àdúrà wa ni ó gbà. Ohun tá a wí sórí ayé yóò ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Nítorí ohun tó fi wí bẹ́ẹ̀ ni pé ọkàn mímọ́ la fi ṣe. A ṣe nítorí pé kẹ́nìkan wá fún wa lówó.
A ṣe nítorí pé kẹ́nìkan wá fún wa, kẹ́nìkan wá pọ́n wa lé. A ṣe nítorí àwọn òrìṣà yìí, nítorí pé kí ìlú kó lè rojú, kó lè ráyè la fi ṣe. Léyìí tó jẹ́ pé lẹ́yìn ọdún náà a máa rí èsì tí ó péye tọ́lọ́run sì jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.